Ẹ fi ọpẹ́ fún Olúwa, nítorí tí Olúwa ṣeun, nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Òní jẹ́ ọjọ́ 18 nínú oṣù kejì. À ń tẹ̀síwájú nínú Bíbélì àjùmọ̀kà. Lónìí, à ń kà nínú Lẹ́fítíkù orí 10, Lẹ́fítíkù orí 11, Lẹ́fítíkù orí 12, Máàkù orí 13, ìwé Òwe orí 7. Ẹ jẹ́ kí a ṣí Bíbélì wa kí a jùmọ̀ ka ọ̀rọ̀ Ọlọ́run. Lẹ́fítíkù orí 10, ẹ̀ṣẹ̀ Nádàbù àti Abihu. Àti Nádàbù àti Abihu, àwọn ọmọ Aaroni, olúkúlùkù wọn mú àwo tùràrí rẹ̀, wọ́n sì fi iná sínú wọn, wọ́n sì fi tùràrí sórí wọn, wọ́n sì mú àjèjì iná wá síwájú Olúwa tí òun kò fi àṣẹ fún wọn. Iná sì ti ọ̀dọ̀ Olúwa jáde, ó sì run wọ́n, wọ́n sì kú níwájú Olúwa. Nígbà náà ni Mósè wí fún Aaroni pé, èyí yìí li Olúwa wí pé, a ó yà mí sí mímọ́ nínú àwọn tí ń súnmọ́ mi, àti níwájú àwọn ènìyàn gbogbo li a ó yìn mí lí ògo. Aaroni sì dákẹ́. Mósè sì pe Miṣaeli àti Elsafani, àwọn ọmọ Usieli, arákùnrin Aaroni, ó sì wí fún wọn pé, ẹ súnmọ́ ìhín, ẹ gbé àwọn arákùnrin yín kúrò níwájú ibi mímọ́ jáde sẹ́yìn ibùdó. Bẹ́ẹ̀ ni wọ́n súnmọ́ ibẹ̀, wọ́n sì gbé ti àwọn àti ẹ̀wù wọn jáde sẹ́yìn ibùdó bí Mósè ti wí. Mósè sì wí fún Aaroni àti fún Eleasari àti fún Itamari àwọn ọmọ rẹ̀ pé, ẹ má ṣe ṣí ìbòrí yín, bẹ́ẹ̀ ni kí ẹ má sì ṣe fa aṣọ yín ya, kí ẹ̀yin kí ó má bàa kú, àti kí ìbínú kí ó má bàa wá sórí gbogbo ìjọ. Ṣùgbọ́n kí àwọn arákùnrin yín, gbogbo ilé Israẹli, kí ó sọkún ìjóná tí Olúwa ṣe yìí. Kí ẹ̀yin kí ó má sì ṣe jáde kúrò láti ibi ẹnu ọ̀nà àgọ́ àjọ, kí ẹ̀yin kí ó má bàa kú, nítorí pé òróró ìtasórí Olúwa ń bẹ lára yín. Wọ́n sì ṣe gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Mósè. Òfin fún àwọn àlùfáà. Olúwa sì sọ fún Aaroni pé, má ṣe mu ọtí wáìnì tàbí ọtí líle, ìwọ tàbí àwọn ọmọ rẹ pẹ̀lú rẹ, nígbà tí ẹ̀yin bá wọ inú àgọ́ àjọ lọ, kí ẹ̀yin kí ó má bàa kú. Ìlànà ni títí láé ní ìran ìran yín. Kí ẹ̀yin kí ó lè máa fi ìyàtọ̀ sáàrín mímọ́ àti àìmọ́, àti sáàrín èérí àti àìléèrí, àti kí ẹ̀yin kí ó lè máa kọ́ àwọn ọmọ Israẹli ní gbogbo ìlànà tí Olúwa ti sọ fún wọn láti ọwọ́ Mósè wá. Mósè sì wí fún Aaroni àti fún Eleasari àti fún Itamari, àwọn ọmọ rẹ̀ tí ó kù pé, ẹ mú ẹbọ ohun jíjẹ tí ó kù nínú ẹbọ Olúwa tí a fi iná ṣe, kí ẹ sì jẹ ẹ́ láìní ìwúkàrà lẹ́bàá pẹpẹ, nítorí pé mímọ́ jùlọ ni. Kí ẹ̀yin kí ó sì jẹ ẹ́ ní ibi mímọ́, nítorí pé ìpín tìrẹ àti ìpín àwọn ọmọ rẹ ni nínú ẹbọ Olúwa tí a fi iná ṣe, nítorí pé bẹ́ẹ̀ li a fi àṣẹ fún mi. Àti ìgẹ̀ fífì àti itan àgbésọsókè ni kí ẹ̀yin kí ó jẹ ní ibi mímọ́ kan, ìwọ àti àwọn ọmọkùnrin rẹ àti àwọn ọmọbìnrin rẹ pẹ̀lú rẹ.
Nítorí pé ìpín tìrẹ ni àti ìpín àwọn ọmọ rẹ tí a fi fún yín nínú ẹbọ àlàáfíà àwọn ọmọ Israẹli. Itan àgbésókè àti ìgẹ̀ fífì ni kí wọn kí ó máa mú wá pẹ̀lú ẹbọ tí a fi iná ṣe ti ọ̀rá, láti fi fún ẹbọ fífì níwájú Olúwa, yóò sì máa jẹ́ tìrẹ àti ti àwọn ọmọ rẹ pẹ̀lú rẹ nípa ìlànà títí láé, bí Olúwa ti fi àṣẹ lélẹ̀. Mósè sì fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ wá ewúrẹ́ ẹbọ ẹ̀ṣẹ̀ nì, sì kíyèsi i, a ti sun ún. Ó sì bínú sí Eleasari àti Itamari àwọn ọmọ Aaroni tí ó kù, wí pé, Nítorí kí ni ẹ̀yin kò ṣe jẹ ẹbọ ẹ̀ṣẹ̀ náà ní ibi mímọ́? Nítorí pé mímọ́ jùlọ ni, a sì ti fi fún yín láti rú ẹ̀ṣẹ̀ ìjọ ènìyàn, láti ṣètùtù fún wọn níwájú Olúwa. Kíyèsi i, a kò mú ẹ̀jẹ̀ rẹ̀ wá sínú ibi mímọ́, ẹ̀yin ìbá ti jẹ ẹ́ nítòótọ́ ní ibi mímọ́ bí mo ti pàṣẹ. Aaroni sì wí fún Mósè pé, Kíyèsi i, lí òní ni wọ́n rú ẹbọ ẹ̀ṣẹ̀ wọn àti ẹbọ sísun wọn níwájú Olúwa. Irú nǹkan wọ̀nyí li ó ṣubú lù mí, èmi ìbá sì ti jẹ ẹbọ ẹ̀ṣẹ̀ lí òní, ó ha lè dára lí ojú Olúwa? Nígbà tí Mósè gbọ́ èyí, inú rẹ̀ sì tutù. Lẹ́fítíkù orí 11. Àwọn ẹranko tí ó tọ̀nà láti jẹ. Olúwa sì sọ fún Mósè àti fún Aaroni, ó wí fún wọn pé, Sọ fún àwọn ọmọ Israẹli pé, wọ̀nyí li ẹranko tí ẹ̀yin ó máa jẹ nínú gbogbo ẹran tí ń bẹ lórí ilẹ̀ ayé. Ohunkóhun tí ó bá ya bàtà ẹsẹ̀, tí ó sì là lí ẹsẹ̀, tí ó sì ń jẹ àpọ̀jẹ nínú ẹran, òun ni kí ẹ̀yin kí ó máa jẹ. Ṣùgbọ́n wọ̀nyí ni kí ẹ má ṣe jẹ nínú àwọn tí ń jẹ àpọ̀jẹ, tàbí àwọn tí ó sì ya bàtà ẹsẹ̀ bí ìbákasíẹ, nítorí tí ó ń jẹ àpọ̀jẹ, ṣùgbọ́n kò ya bàtà ẹsẹ̀, aláìmọ́ li ó jásí fún yín. Àti gàrà, nítorí tí ó ń jẹ àpọ̀jẹ, ṣùgbọ́n kò ya bàtà ẹsẹ̀, aláìmọ́ li ó jásí fún yín. Àti ehoro, nítorí tí ó ń jẹ àpọ̀jẹ, ṣùgbọ́n kò ya bàtà ẹsẹ̀, aláìmọ́ li ó jásí fún yín. Àti ẹlẹ́dẹ̀, bí ó ti ya bàtà ẹsẹ̀, tí ó sì la ẹsẹ̀, ṣùgbọ́n òun kò jẹ àpọ̀jẹ, aláìmọ́ li ó jásí fún yín. Nínú ẹran wọn li ẹ̀yin kò gbọdọ̀ jẹ, òkú wọn li ẹ̀yin kò gbọdọ̀ fọwọ́ kàn, aláìmọ́ ni wọ́n jásí fún yín. Wọ̀nyí ni kí ẹ̀yin kí ó máa jẹ nínú gbogbo ohun tí ń bẹ nínú omi, ohunkóhun tí ó bá ní lẹbẹ àti ìpẹ́ nínú omi, nínú òkun àti nínú odò, àwọn ni kí ẹ̀yin kí ó máa jẹ. Àti gbogbo èyí tí kò ní lẹbẹ àti ìpẹ́ lí òkun àti lí odò, nínú gbogbo ohun tí ń rá nínú omi, àti nínú ohun alààyè kan tí ń bẹ nínú omi, ìríra ni wọ́n jásí fún yín, àní ìríra ni wọn ó máa jẹ́ fún yín. Ẹ̀yin kò gbọdọ̀ jẹ nínú ẹran wọn, òkú wọn ni ẹ ó sì kà sí ìríra. Ohunkóhun tí kò bá ní lẹbẹ àti ìpẹ́ nínú omi, òun ni kí ẹ̀yin kà sí ìríra fún. Wọ̀nyí li ẹ̀yin ó sì máa kà sí ìríra Nínú ẹyẹ, àwọn li a kò gbọdọ̀ jẹ, ìríra ni wọ́n í ṣe. Idì, àti àṣá idì, àti idì ẹja, àti igún, àti àṣá lí onírúurú rẹ̀, àti gbogbo ìwó lí onírúurú rẹ̀, àti ògòǹgò, àti òwìwí, àti èlúlú, àti àwòdì lí onírúurú rẹ̀, àti òòyó, àti ìgò, àti òwìwí. Àti ògbùgbù, àti òfú, àti àkàlà, àti àkọ̀, àti òǹdẹ̀ lí onírúurú rẹ̀, àti atọ́ka, àti àdán. Gbogbo ohun tí ń rákò, tí ń fò, tí ó sì ń fi mẹ́rẹ̀ẹ̀rin rìn, ni kí ẹ̀yin kà sí ìríra fún yín. Ṣùgbọ́n wọ̀nyí ni kí ẹ̀yin kí ó máa jẹ nínú gbogbo ohun tí ń fò, tí ń rákò, tí ń fi gbogbo mẹ́rẹ̀ẹ̀rin rìn, tí ó ní tètè lórí ẹsẹ̀ wọn láti máa fi ta lórí ilẹ̀. Àní nínú wọ̀nyí ni kí ẹ̀yin máa jẹ: eéṣú ní irú rẹ̀, àti eéṣú oníhòhò nípa irú rẹ̀, àti ọ̀gbọ̀gbọ̀n nípa irú rẹ̀, àti ẹlẹ́ngà nípa irú rẹ̀. Ṣùgbọ́n gbogbo ohun ìyókù tí ń fò, tí ń rákò, tí ó ní ẹsẹ̀ mẹ́rin, òun ni kí ẹ̀yin kà sí ìríra fún yín. Nítorí wọ̀nyí li ẹ̀yin ó sì jẹ́ aláìmọ́. Ẹnikẹ́ni tí ó bá fara kan òkú wọn kì yóò jẹ́ aláìmọ́ títí di àṣálẹ́. Ẹnikẹ́ni tí ó bá sì ru ohun kan nínú òkú wọn, kí ó fọ aṣọ rẹ̀, kí ó sì jẹ́ aláìmọ́ títí di àṣálẹ́. Ẹranko gbogbo tí ó ya bàtà ẹsẹ̀, tí kò sì la ẹsẹ̀, tàbí tí kò sì jẹ àpọ̀jẹ, kí ó jẹ́ aláìmọ́ fún yín. Gbogbo ẹni tí ó bá fara kàn wọ́n kí ó jẹ́ aláìmọ́. Àti ohunkóhun tí ó bá sì ń rìn lórí èékánná rẹ̀ nínú gbogbo onírúurú ẹranko tí ń fi ẹsẹ̀ mẹ́rẹ̀ẹ̀rin rìn, aláìmọ́ ni wọ́n fún yín. Ẹnikẹ́ni tí ó bá fara kan òkú wọn kí ó jẹ́ aláìmọ́ títí di àṣálẹ́. Ẹni tí ó bá sì ru òkú wọn, kí ó sì fọ aṣọ rẹ̀, kí ó sì jẹ́ aláìmọ́ títí di àṣálẹ́, aláìmọ́ ni wọ́n fún yín. Wọ̀nyí ni yóò sì jásí aláìmọ́ fún yín nínú ohun tí ń rákò lórí ilẹ̀: Àsé, àti eku, àti ahun nípa irú rẹ̀, àti ọmọlé, àti àhànhán, àti aláàmù, àti ajílété, àti agẹmọ. Wọ̀nyí li aláìmọ́ fún yín nínú gbogbo ohun tí ń rákò. Ẹnikẹ́ni tí ó bá fara kan òkú wọn kí ó jẹ́ aláìmọ́ títí di àṣálẹ́. Àti lára ohunkóhun tí òkú wọn bá ṣubú lù kí ó jásí aláìmọ́, ìbá ṣe ohun èlò igi, tàbí aṣọ, tàbí awọ, tàbí àpò, ohun èlò tí ó wù kí ó ṣe, nínú èyí tí à ń ṣe iṣẹ́ kan, a kò gbọdọ̀ má fi bọ inú omi. Òun ó sì jásí aláìmọ́ títí di àṣálẹ́, bẹ́ẹ̀ li a ó sì sọ ọ́ di mímọ́. Àti gbogbo ohun èlò amọ̀ nínú èyí tí ọ̀kan nínú òkú wọn bá bọ́ sí, ohunkóhun tí ó wù kí ó wà nínú rẹ̀ yóò di aláìmọ́. Kí ẹ̀yin Kí ó sì fọ́ ọ. Nínú oúnjẹ gbogbo tí a ó bá jẹ, tí irú omi nì bá dà sí, yóò di aláìmọ́, àti ohun mímu gbogbo tí a ó bá mu nínú irú ohun èlò náà yóò di aláìmọ́. Àti ohunkóhun lára èyí tí nínú òkú wọn bá ṣubú lù yóò di aláìmọ́, ìbá à ṣe ààrò tàbí ìdáná. Wíwó ni kí a wó wọn lulẹ̀, aláìmọ́ ni wọ́n, wọn ó sì jẹ́ aláìmọ́ fún yín. Ṣùgbọ́n orísun tàbí kànga kan nínú èyí tí omi púpọ̀ gbé wà yóò jẹ́ mímọ́, ṣùgbọ́n èyí tí ó bá kan òkú wọn yóò jẹ́ aláìmọ́. Bí nínú òkú wọn bá bọ́ sára irúgbìn kan tí í ṣe gbíngbìn, yóò jẹ́ mímọ́, ṣùgbọ́n bí a bá da omi sára irúgbìn náà tí nínú òkú wọn bá bọ́ sínú rẹ̀, yóò sì jẹ́ aláìmọ́ fún yín. Àti bí ẹran kan nínú èyí tí ẹ̀yin bá máa jẹ bá kú, ẹni tí ó bá fara kan òkú rẹ̀ yóò jẹ́ aláìmọ́ títí di àṣálẹ́. Ẹni tí ó bá sì jẹ nínú òkú rẹ̀, kí ó sì fọ aṣọ rẹ̀, kí ó sì jẹ́ aláìmọ́ títí di àṣálẹ́. Ẹni tí ó bá sì ru òkú rẹ̀, kí ó sì fọ aṣọ rẹ̀, kí ó sì jẹ́ aláìmọ́ títí di àṣálẹ́. Àti ohun gbogbo tí ń rákò lórí ilẹ̀ yóò jásí ìríra, a kì yóò jẹ ẹ́. Ohunkóhun tí ń fi inú wọ́, àti ohunkóhun tí ń fi mẹ́rẹ̀ẹ̀rin rìn, àti ohunkóhun tí ó bá ní ẹsẹ̀ púpọ̀, àní ohun gbogbo tí ń rákò lórí ilẹ̀, àwọn li ẹ̀yin kò gbọdọ̀ jẹ, nítorí pé ìríra ni wọ́n. Ẹ̀yin kò gbọdọ̀ fi ohun kan tí ń rákò sọ ara yín di ìríra, bẹ́ẹ̀ li ẹ̀yin kò gbọdọ̀ fi wọ́n sọ ara yín di aláìmọ́ tí ẹ̀yin ó fi ti ipa wọn di eléèérí. Nítorí pé èmi li Olúwa Ọlọ́run yín, nítorí náà ni kí ẹ̀yin kí ó ya ara yín sí mímọ́, kí ẹ̀yin kí ó sì jẹ́ mímọ́, nítorí pé mímọ́ li èmi. Bẹ́ẹ̀ li ẹ̀yin kò gbọdọ̀ fi ohunkóhun tí ń rákò sọ ara yín di eléèérí, nítorí pé èmi li Olúwa tí ó mú yín gòkè ti ilẹ̀ Íjíbítì wá, láti máa ṣe Ọlọ́run yín. Nítorí náà kí ẹ̀yin kí ó jẹ́ mímọ́, nítorí pé mímọ́ li èmi. Èyí yìí li òfin ẹranko, àti ti ẹyẹ, àti ti ẹ̀dá gbogbo alààyè tí ń rá nínú omi, àti ti ẹ̀dá gbogbo tí ń rákò lórí ilẹ̀, láti fi ìyàtọ̀ sáàrín àìmọ́ àti mímọ́, àti sáàrín ohun alààyè tí a bá máa jẹ àti ohun alààyè tí a kì bá jẹ. Lẹ́fítíkù orí 12. Ìwẹ̀nùmọ́ àwọn obìnrin lẹ́yìn ìbímọ. Olúwa sì sọ fún Mósè pé, Sọ fún àwọn ọmọ Ísírẹ́lì pé, bí obìnrin kan bá lóyún tí ó sì bí ọmọkùnrin, nígbà náà ni kí ó jẹ́ aláìmọ́ ní ijọ́ méje, gẹ́gẹ́ bí ọjọ́ ìyàsọ́tọ̀ fún àìlera rẹ̀ ni kí ó jẹ́ aláìmọ́. Ní ijọ́ kẹjọ ni kí a sì kọ ọmọkùnrin náà nílà, kí obìnrin náà kí ó sì wà nínú ẹ̀jẹ̀ ìwẹ̀nùmọ́ rẹ̀ lé ọjọ́ 33, kí ó má ṣe fọwọ́ kan ohun mímọ́ kan, bẹ́ẹ̀ ni kí ó má ṣe lọ sínú ibi mímọ́ Títí ọjọ́ ìwẹ̀nùmọ́ rẹ̀ yóò fi pé. Ṣùgbọ́n bí ó bá bí ọmọbìnrin, nígbà náà ni kí ó jẹ́ aláìmọ́ lí ọ̀sẹ̀ 2, bí i ti inú ìyàsọ́tọ̀ rẹ̀, kí ó sì wà nínú ẹ̀jẹ̀ ìwẹ̀nùmọ́ rẹ̀ lí 60 ọjọ́ ó lé 6. Nígbà tí ọjọ́ ìwẹ̀nùmọ́ rẹ̀ bá pé fún ọmọkùnrin tàbí fún ọmọbìnrin, kí ó mú ọ̀dọ́-àgùntàn ọlọ́dún kan wá fún ẹbọ sísun, àti ẹyẹlé tàbí àdàbà fún ẹbọ ẹ̀ṣẹ̀ tọ àlùfáà wá sí ẹnu-ọ̀nà àgọ́ àjọ. Ẹni tí yóò rú u níwájú Olúwa, tí yóò sì ṣètùtù fún un, òun ó sì di mímọ́ kúrò nínú ìsun ẹ̀jẹ̀ rẹ̀. Èyí li òfin fún ẹni tí ó bí ọmọkùnrin tàbí ọmọbìnrin. Bí kò bá sì lè mú ọ̀dọ́-àgùntàn wá, ǹjẹ́ kí ó mú àdàbà méjì tàbí ọmọ ẹyẹlé méjì wá, ọ̀kan fún ẹbọ sísun àti èkejì fún ẹbọ ẹ̀ṣẹ̀. Àlùfáà yóò sì ṣètùtù fún un, òun ó sì di mímọ́. Máàkù orí 13. Jésù sọtẹ́lẹ̀ nípa wíwó tẹ́ḿpìlì. Bí ó sì ti ń ti tẹ́ḿpìlì jáde, ọ̀kan nínú àwọn ọmọ-ẹ̀yìn rẹ̀ wí pé, Olùkọ́ni, wo irú òkúta àti irú ilé tí ó wà níhìn-ín yìí. Jésù sì dáhùn wí fún un pé, Ìwọ rí ilé ńlá wọ̀nyí? Kì yóò sí òkúta kan tí a ó fi sílẹ̀ lórí èkejì tí a kì yóò wó lulẹ̀. Ìbẹ̀rẹ̀ ìrora. Bí ó sì ti jókòó lórí òkè Ólífì tí ó kọjú sí tẹ́ḿpìlì, Pétérù àti Jákọ́bù àti Jòhánù àti Áńdérù bi í léèrè níkọ̀kọ̀ wí pé, Sọ fún wa, nígbà wo ni nǹkan wọ̀nyí yóò ṣẹ? Kí ni yóò sì ṣe àmì nígbà tí gbogbo nǹkan wọ̀nyí yóò ṣẹ? Jésù sì dá wọn lóhùn, ó bẹ̀rẹ̀ sí í sọ fún wọn pé. Ẹ máa kíyèsára kí ẹnikẹ́ni kí ó má ṣe tàn yín jẹ, nítorí àwọn ènìyàn pípọ̀ yóò wá lé orúkọ mi wí pé, Èmi ni Kristi, wọn ó sì tan ọ̀pọ̀lọpọ̀ jẹ. Nígbà tí ẹ̀yin bá sì ń gbúròó ogun àti ìdágìrì ogun, kí ẹ̀yin kí ó má ṣe jáyà, nítorí irú nǹkan wọ̀nyí kò lè ṣe kí ó má ṣẹ, ṣùgbọ́n òpin náà kì í ṣe ìsinsìnyí. Nítorí pé orílẹ̀-èdè yóò dìde sí orílẹ̀-èdè, àti ilẹ̀ ọba sí ilẹ̀ ọba, ìṣẹ̀lẹ̀ yóò sì wà ní ibi púpọ̀, ìyàn yóò sì wà àti wàhálà. Nǹkan wọ̀nyí ni ìpilẹ̀ṣẹ̀ ìpọ́njú. Ṣùgbọ́n ẹ máa kíyèsára yín, nítorí wọn ó sì fi yín lé àwọn ìgbìmọ̀ lọ́wọ́, a ó sì lù yín nínú sínágọ́gù, a ó sì mú yín dúró níwájú àwọn baálẹ̀ àti àwọn ọba nítorí orúkọ mi, fún ẹ̀rí sí wọn. A kò lè ṣàìmá kọ́ wàásù ìhìnrere ní gbogbo orílẹ̀-èdè. Ṣùgbọ́n nígbà tí wọ́n bá ń fà yín lọ, tí wọ́n bá sì ń fi yín lé wọn lọ́wọ́, ẹ má ṣe ṣàníyàn ṣáájú ohun tí ẹ ó sọ, ṣùgbọ́n ohun tí a bá fi fún yín ní wákàtí náà, òun ni kí ẹ̀yin kí ó wí, nítorí kì í ṣe ẹ̀yin ní ń wí, bí kò ṣe Ẹ̀mí Mímọ́. Arákùnrin yóò sì fi arákùnrin fún pípa, àti baba yóò fi ọmọ rẹ̀ hàn, àwọn ọmọ yóò sì dìde sí òbí wọn, wọn ó sì mú kí a pa wọ́n.
Gbogbo ènìyàn ni yóò sì kórìíra yín nítorí orúkọ mi. Ṣùgbọ́n ẹni tí ó bá forítì í títí dé òpin, òun náà li a ó gbàlà. Àkókò ìpọ́njú ńlá. Ṣùgbọ́n nígbà tí ẹ̀yin bá rí ìríra ìsọdahoro nì tí ó dúró níbi tí kò tọ́, tí a ti ẹnu wòlíì Dáníẹ́lì sọ, ẹnikẹ́ni tí ó bá kà á kí ó yé e. Nígbà náà ni kí àwọn tí ń bẹ ní Jùdíà sálọ sí orí òkè. Kí ẹni tí ń bẹ lórí ilé kí ó má ṣe sọ̀kalẹ̀ lọ sínú ilé, bẹ́ẹ̀ ni kí ó má sì ṣe wọ inú rẹ̀ láti mú ohunkóhun jáde nínú ilé rẹ̀. Àti kí ẹni tí ń bẹ lí oko kí ó má ṣe padà sẹ́yìn wá láti mú aṣọ rẹ̀. Ṣùgbọ́n ègbé ni fún àwọn tí ó lóyún àti fún àwọn tí ó ń fi ọmú fún ọmọ mu lí ọjọ́ wọ̀n-ọn-nì. Kí ẹ sì máa gbàdúrà kí sísá yín kí ó má ṣe bọ́ sí ìgbà òtútù. Nítorí ọjọ́ wọ̀n-ọn-nì yóò jẹ́ ọjọ́ ìpọ́njú, irú èyí tí kò sí láti ìgbà ọjọ́ ìwá tí Ọlọ́run dá, títí fi di àkókò yìí, irú rẹ̀ kì yóò sì sí. Bí kò sì ṣe bí Olúwa ti ké ọjọ́ wọ̀n-ọn-nì kúrú, kò sí ẹ̀dá tí ìbá lè là. Ṣùgbọ́n nítorí tí àwọn àyànfẹ́ tí ó ti yàn, ó ti ké ọjọ́ wọ̀n-ọn-nì kúrú. Nítorí náà, bí ẹnikẹ́ni bá wí fún yín pé, ‘Wò ó, Kristi ń bẹ níhìn-ín yìí,’ tàbí, ‘Wò ó, ó ń bẹ lọ́hùn-ún,’ ẹ má ṣe gbà á gbọ́. Nítorí àwọn èké Kristi àti àwọn èké wòlíì yóò dìde, wọn ó sì fi àmì àti ohun ìyanu hàn, tó bẹ́ẹ̀ bí ó ṣe í ṣe, wọn ìbá tan àwọn àyànfẹ́ pàápàá. Ṣùgbọ́n ẹ kíyèsára, wò ó, mo sọ ohun gbogbo fún yín tẹ́lẹ̀. Dídé Ọmọ Ènìyàn. Ṣùgbọ́n ní ọjọ́ wọ̀n-ọn-nì lẹ́yìn ìpọ́njú náà, oòrùn yóò ṣókùnkùn, òṣùpá kì yóò sì fi ìmọ́lẹ̀ rẹ̀ hàn. Àwọn ìràwọ̀ ojú ọ̀run yóò já sílẹ̀, àti agbára tí ń bẹ lí ọ̀run li a ó sì mì tìtì. Nígbà náà ni wọn ó sì rí Ọmọ Ènìyàn tí yóò máa ti ojú ọ̀run bọ̀ tí òun ti agbára ńlá àti ògo. Nígbà náà ni yóò sì rán àwọn áńgẹ́lì rẹ̀, yóò sì kó gbogbo àwọn àyànfẹ́ rẹ̀ láti orí igun mẹ́rẹ̀ẹ̀rin ayé jọ, láti ìkángun ayé títí dé ìkángun ọ̀run. Ẹ̀kọ́ lára igi ọ̀pọ̀tọ́. Nísinsìnyí ẹ kọ́ òwe lára igi ọ̀pọ̀tọ́. Nígbà tí ẹ̀ka rẹ̀ bá yọ titun, tí ó bá sì rú ewé, ẹ̀yin mọ̀ pé ìgbà ẹ̀ẹ̀rùn súnmọ́ etílé. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà li ẹ̀yin, nígbà tí ẹ̀yin bá rí nǹkan wọ̀nyí tí ń ṣẹ̀, kí ẹ mọ̀ pé ó súnmọ́ etílé tán lẹ́yìn ìlẹ̀kùn. Lóòótọ́ ni mo wí fún yín, ìran yìí kì yóò rékọjá títí a ó fi mú gbogbo nǹkan wọ̀nyí ṣẹ. Ọ̀run òun ayé yóò rékọjá, ṣùgbọ́n ọ̀rọ̀ mi kì yóò rékọjá. Nígbà wo ni àkókò náà? Ṣùgbọ́n ní ti ọjọ́ àti wákàtí náà, kò sí ẹnìkan tí ó mọ̀ ọ́n, kò sí, kì í tilẹ̀ í ṣe àwọn áńgẹ́lì ọ̀run tàbí Ọmọ, Bí kò ṣe Baba mi nìkan ṣoṣo. Ẹ máa ṣọ́ra, kí ẹ sì máa gbàdúrà, nítorí ẹ̀yin kò mọ ìgbà tí àkókò náà yóò dé. Nítorí Ọmọ Ènìyàn dàbí ọkùnrin kan tí ó lọ sí àjò tí ó jìnnà réré, ẹni tí ó fi ilé rẹ̀ sílẹ̀, tí ó sì fi àṣẹ fún àwọn ọmọ ọ̀dọ̀ rẹ̀ àti iṣẹ́ olúkúlùkù fún un, tí ó sì fi àṣẹ fún olùṣọ́nà kí ó máa ṣọ́nà. Nítorí náà, ẹ máa ṣọ́nà, nítorí ẹ̀yin kò mọ ìgbà tí baálé ilé ń bọ̀ wá, bí lí alẹ́ ni, tàbí láàrín ọ̀gànjọ́, tàbí lí àkùkọ, tàbí lí òwúrọ̀. Pé nígbà tí ó bá dé lí òjijì, kí ó má ṣe bá yín lí ojú oorun. Ohun tí mo wí fún yín, mo wí fún gbogbo ènìyàn, ẹ máa ṣọ́nà. Ìwé Òwe orí 7. Ọmọ mi, pa ọ̀rọ̀ mi mọ́, kí o sì fi òfin mi ṣe ìṣúra pẹ̀lú rẹ. Pa òfin mi mọ́, kí ìwọ kí ó sì yè, àti àṣẹ mi bí ọmọ lójú rẹ. Dì wọ́n mọ́ ìka rẹ, kọ wọ́n sí wàláà àyà rẹ. Wí fún ọgbọ́n pé, "Ìwọ li arábìnrin mi," kí o sì pe òye ní ìbátan rẹ obìnrin. Kí wọn kí ó lè pa ọ́ mọ́ kúrò lọ́wọ́ obìnrin ẹlòmíràn, lọ́wọ́ àjèjì tí ń fi ọ̀rọ̀ rẹ̀ ṣe ìpọ́nni. Obìnrin oníṣekúṣe. Lí ojú fèrèsé ilé mi li èmi sá bojú wò láàrín fèrèsé mi, mo sì rí nínú àwọn òpè, mo kíyèsi nínú àwọn ọmọkùnrin, ọmọkùnrin kan tí òye kù fún. Ó ń kọjá lọ ní ìgboro, lí etí igun ilé rẹ̀, ó sì lọ sí ọ̀nà ilé rẹ̀. Ní wìrìwìrì ìmọ́lẹ̀ lí àṣálẹ́, lí òru dúdú àti òkùnkùn. Sì kíyèsi, obìnrin kan pàdé rẹ̀, ó wọ aṣọ panṣágà, alárékérekè àyà. Ó jẹ́ aláriwo àti alágídí, ẹsẹ̀ rẹ̀ kì í dúró ní ilé rẹ̀. Nísinsinyìí ó jáde, nísinsinyìí ó wà ní ìgboro, ó sì ń bá a ní ibi igun ilé gbogbo. Bẹ́ẹ̀ li ó dì í mú, ó sì fi ẹnu kò ó lí ẹnu, ó sì fi ọ̀yàjú wí fún un pé, "Ọ̀rẹ́, àlàáfíà ń bẹ lọ́wọ́ mi, lónìí ni mo ti san ẹ̀jẹ́ mi, nítorí náà ni mo ṣe jáde wá pàdé rẹ láti ṣe àfẹ́rí ojú rẹ, èmi sì rí ọ. Èmi ti fi aṣọ títẹ́ ọlọ́nà tẹ́ àkéte mi, ọlọ́nà fínfín àti aṣọ ọ̀gbọ̀ dáradára ti Ejibiti. Èmi ti fi tùràrí olóòórùn dídùn ti mira, aloe àti kinamoni sí àkéte mi. Wá, jẹ́ kí a gba ẹ̀kún ìfẹ́ wa títí yóò fi di òwúrọ̀, jẹ́ kí a fi ìfẹ́ tu ara wa lára, nítorí pé baálé kò sí ní ilé, ó re àjò ọ̀nà jíjìn. Ó mú àsùnwọ̀n owó kan lọ́wọ́ rẹ̀, yóò sì dé ní òṣùpá àrànmọ́jú. Ọ̀rọ̀ rẹ̀ dáradára li ó fi mú un fẹ́, ìpọ́nni ètè rẹ̀ li ó fi ṣẹ́ ẹ lí apá. Òun sì tọ̀ ọ́ lọ lẹ́sẹ̀kannáà bí màlúù tí.
Tí ń lọ sí ibùpa, tàbí bí aṣiwèrè tí ń lọ sí ibi ọgbọ̀n ìfàbàkọ, títí ọfà fi gún un lí ẹ̀dọ̀, bí ẹyẹ tí ń yára bọ́ sínú okùn, tí kò sì mọ̀ pé fún ẹ̀mí òun ni. Ǹjẹ́ nísinsinyìí, ẹ̀yin ọmọ, ẹ fetí sí tèmi, kí ẹ sì fiyèsí ọ̀rọ̀ ẹnu mi. Má ṣe jẹ́ kí àyà rẹ kí ó tẹ̀ sí ọ̀nà rẹ̀, má ṣe ṣìnà lọ sí ipa ọ̀nà rẹ̀. Nítorí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn li ó sá lulẹ̀, nítòótọ́ ọ̀pọ̀lọpọ̀ alágbára ènìyàn li a ti ọwọ́ rẹ̀ pa. Ilé rẹ̀ li ọ̀nà ọ̀run àpáàdì tí ń sọ̀kalẹ̀ lọ sí ìyẹ̀wù ikú. Èyí ni ọ̀rọ̀ Olúwa. Ọpẹ́ ni fún Olúwa.